Àdùnní o, Àǹjọ́lá ọmọdémiládé ọmọ Adẹ́nìkẹ́ máa gbọ́ mi ní gbèjègbèjọ ìwọ ní pé lọ́wọ́lọ́wọ́. Ìbábíkẹ́lì ló ní kí adélé bàbá tó bí ọlọ́run ni tó fi ń pè àṣẹ ìṣàmọ́dúnpọ́dún ayọ̀ ló sì máa ṣe. Àdùnní o, ọmọ Olúbàdàn ìmọ̀ wọ́ o, ọmọ ọlọ́jọ́ bíi tó ní mọ̀ wọ́, ọmọ Ìbàdàn tí ò mèsì ọgọ́ nílé Olúyọ̀ ọ̀lẹ́ ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun nílé bàbá tó gbé bí ọlọ́run ni ìlú Àjàyí Ògidì Olú oníkànga jípọn ọmọ Ìbàdàn ọmọ àjẹgbín o, ọmọ àjẹgbín jẹ karahun ọmọ àfi karahun fọ́rímu. Ìbàdàn kì í bá ní sọ̀rọ̀ àìmúni lọ sójú ogun nílé bàbá tó gbé bí ọlọ́run mọ́ ni. A kì í wáyé ká mọ́ lárùn kan lára ìjà gbóró ní ti Ìbàdàn nílé bàbá tó bí ọlọ́run mọ́ ni. Wọ́n máa gbójú ọmọ ọgbó sásá ogun mọ̀mọ́ sá o. Ọmọ agbóyaya mọ̀mọ́ ìyá ìyẹn nílé bàbá tó gbé bí ọlọ́run mọ́ ni. Ọmọ àjòrò sùn o, ọmọ àjòrò sùn o, ọmọ Adéníkẹ́ o, ọmọ Adéníkẹ́ o. Happy birthday to you o. Ìgbà ọdún ọdún kan.